Kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ kan tí èmi àti àbúrò mi sọ ni pé kí n kàn share with us. A kàn ń sọ̀rọ̀ ni, a wá sọ̀rọ̀ àwọn nǹkan tí a ti bá ṣeré rí, bóyá nígbà tá a wà ní high school tí a dẹ̀ rí wọn mọ́, tó jẹ́ pé they are good friends to us. Ló wá ní, "Ah, sister mi, màá bá yín wá wọn lórí Facebook." Wọ́n á ní kó má bá mi wá wọn, pé torí pé a miss èèyàn yẹn ò mean pé ká máa wára wa, because I've looked for a lot of people too on Facebook tó jẹ́ pé mo rí wọn, but demand wọn ti ju ẹ̀mí mi lọ, tó jẹ́ pé I have to cut them off. Mo ní tá bá rántí ara wa, ká kàn máa fi àdúrà ranra wa lọ́wọ́ ni, kì í ṣe pé ká máa wára wa kiri, because at this stage a nídìí ẹni tí ó máa tún dá wàhálà sí life wa. Even though we want to help people, but we can't help everybody, because èèyàn lè dáná sunra ẹ̀ sí torí pé o fẹ́ keep anybody warm. So ibi tá a ti wá ń sọ̀rọ̀ ni mo wá dárúkọ ọ̀rẹ́ ẹ̀ kan pé òkè mi náà bẹ̀ wá, ló wá ní à pé Ọlọ́run máa jẹ́ pé kí n má bò òun wá. Wọ́n á ní bó ṣe rí nìyẹn. Sometimes we miss people, but we don't want them back in our life. Kì í ṣe pé èèyàn hate wọn, but at this stage èèyàn need peace, serenity. Èèyàn need ẹ̀ ní life èèyàn. Èèyàn need ẹni tó yẹ pé ó mọ̀ máa demand or ó mọ̀ máa gbé ọkàn èèyàn sókè. So ó wá ṣẹ̀ wá sọ fún mi pé ìgbà tí mo sọ ọ̀rọ̀ pé kó má bá mi wá àwọn èèyàn, pé òun feel bákan, pé bí ẹni pé, ah ah, kí ló dẹ̀ lè tó tó yẹn tí èèyàn máa sọ pé òun fẹ́ bá èèyàn wá ọ̀rẹ́ èèyàn tí èèyàn ò tí ì rí rí, àti èèyàn tí kì í ṣe pé èèyàn ò rí wọn rí, tí èèyàn ò tí ì rí for a long time. Ó ní but ìgbà tí mo wá dárúkọ ẹni tí ó jẹ́ ọ̀rẹ́ òun náà, tóun náà wá nínú pé òun wá rí point mi where I'm coming from, because a lot of times ẹni tí yóò bá ti rí for 10 years, tẹ́ bá pàdé, kì í ṣe bí tẹ́ fọ̀rẹ́ yín sí ni ẹ ti máa bá o, because oríṣiríṣi nǹkan ni wọ́n ti go through or tí wọ́n náà ti go through nígbà tí ẹ ríra yín. Ẹ tún ṣe máa learn láti mọra yín ni, èèyàn tuntun lẹ tún jẹ́. Ẹni tí wọ́n bá ríyàn for 10 years, tẹ́ bá ríra yín, ẹ kú àtijọ́ lẹ máa kíra yín. So nǹkan tí mo sọ fún wa ní òun ṣe rí reason tí mo fi sọ bẹ́ẹ̀ nìyẹn, because a lot of times yóò máa miss yàn, but tí o bá ti mọ̀ pé èèyàn tí o miss yìí, ó máa kò ní jẹ́ kó ní peace, why are you looking for them for? Because ní state àwa yìí, we just want peace, because olúwẹ̀ ti dàgbà. Èèyàn ò fẹ́ tó yẹ pé ó máa kóyàn lọ́kàn sókè. Èèyàn ò fẹ́ tó yẹ pé ó máa wá sí life yóò tún máa disrupt life yàn. Èèyàn ò fẹ́, èèyàn ò ṣáà lè fẹ́ràn ọmọlàkejì ẹ̀ ju ara àyàn lọ. Ó wà impossible, because a lè pour from empty cup. Kan tí mo sọ fún yẹn, some people, you just have to let them go, let them be, pray for them. You can help them from afar, but don't bring them close to you, because tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè wọnú ẹ̀. And a lot of àwọn èèyàn tó máa ń ṣèyàn ní jàǹbá ní ayé ìsìn, èèyàn tíyàn mọ̀ ni, because ẹni tí kò mọ̀yàn kò lè ṣèyàn ní jàǹbá, kò lè ṣèkà fúnyàn. Ẹni tíyàn mọ̀ ní a lot of times ló máa ń ṣe jàǹbá fúnyàn, ló máa ń ní ẹ̀tanú fúnyàn. So therefore, nǹkan tí mo sọ fún un wá nípa àwọn get ẹ̀ sìn, mo ní kì í ṣe pé mo fi ṣègbéraga. At this stage, even a lot of people, I block them off. Kì í ṣe pé mo hate wọn, I just want peace, because for me, I don't like rude people. Some people are just rude, and maybe psychologically they are not there. So I can't stand people that are very rude. I can't roll with them. Bí òyìnbó èèyàn kan, I can't roll with them. Then ẹni tí mo mọ̀ pé kò like me, why do I have to associate myself with them? Bí ẹ pé èèyàn kan tanná wá wàhálà ni. I know this person doesn't like me. Kí at this stage wọ́n máa ṣojú ayé pẹ̀lú yàn? No. And èèyàn tó treat me like an option, tí mo treat as priority, I will cut you off. Gbàtà sì kéré tí àti ìdàgbà tó yìí, I can be taken in, but mélòó ló kù tó lò ẹ̀ máa gbàgbàkúgbà kò wọ́ ọ̀tẹ̀.
Bí wọ́n ṣe sọ, don't take any nonsense from anybody. Know your worth, know your value. Tí wọ́n bá treat ẹ anything less, let them go. Kì í ṣe ìjà. We can love people from afar. I'm not looking for anybody on Facebook. Àwọn tí mo tiẹ̀ ní ní Facebook, bóyá 6 months ago, I went on my Facebook and I deleted a lot of people from my Facebook because they are just silent partners. They are just there and interactions and communicate. Wọn ò like ọ̀rọ̀ mi rí, wọn ò share ọ̀rọ̀ mi rí. They don't wish me a birthday, even though I wish them something. I just went on my Facebook and I deleted a lot of people from there, including my family members. Not that I hate them, but kò sí nǹkan tá à ń ṣe fúnra wa. They are just there. Ẹlòmíì, surveillance ló wà fún. I block them off. If you are rude to me, I will block you off, especially kí somebody in 25 years ago máa rude sí somebody in their 50s or 40s or their 60s. Ẹ̀rí pé ó ti pọ̀ jù. I will block you off because what I hate most in my life is ungrateful and rude people, and I won't let you treat me any less. No, I know my worth, and if you cannot see it, too bad. But I'm not going to prove anything to anybody. I'm not going to be shouting, "Oh, kìíní kan." And báwọn èèyàn ṣe máa ń sọ pé èèyàn ṣìrègùn, yes, people will ṣìrègùn. Ọlọ́run pàápàá ń ṣìrègùn fún èèyàn, because a lot of us have wasted energy, time, money, even talking to people, we wasted it. So do we have to continue wasting it? No. It's capital NO. You have to let people go. Not that they go to death or to illnesses. No, just let them be. Kí wọ́n wà léèyàn. Being alone sometimes is good for your brain. You'll be able to think. And if you want to make a move, make it silently. Èèyàn ní láti pariwo nǹkan tó fẹ́ ṣe fún anybody. Just do it. Àgbá òfìfo ló máa ń pariwo. Tó bá ti lómi nínú, kò ń pariwo. Grow yourself. Treat people like you want to be treated. Ṣe fún èèyàn bó ṣe fẹ́ kó ṣe fún ẹ, but don't let anybody treat you worse. Don't look for something that is not lost, because ìgbà míì àwa la máa invite drama sí life wa, because you haven't seen somebody for 20 years now, 15 years. Why are you looking for them on Facebook for? Why? They are surviving wherever they are. You surviving here. Just to tí thought wọn bá wá sọ́kàn ẹ, pray for them. Kọ́lọ́run máa fi ìṣọ́ ẹ̀ ṣọ́ gbogbo wa o, ká má rí nǹkan tó máa léra wa lọ bára wa is enough. Focus on yourself, focus on your health, focus on your family, your children and your family that are there for you, because some families are toxic to you. Let them go. We cannot choose our family. We can choose our friends, but some family, you just have to let them go. Some friends, you just have to let them go when they are not there for you. Àwọn tó ń fẹ́ ṣubú èèyàn, let them go. Àwọn tó ń fẹnu bà tiẹ̀ jẹ́ tó dẹ̀ mọ̀, let them go. Àwọn tó ń treat ẹ like you are nothing, let them go. Ilé ayé yìí ò lè tó tó yẹn. But the only thing ni pé don't hate anybody, don't wish bad on anybody. Yọ tí wọn bá nàka kan sọmọ làkejì ẹ, mẹ́sàn-án yòókù máa wá bá èèyàn. Don't wish anybody bad, and if anybody wishes you bad, it's going to go back to them, or God will turn it to blessing. Bó ṣe sọ pé ká máa sọ, ká máa sọ pé go back to sender. But just be good. Má gbin oró sínú. Don't have grudges on anybody. Téèyàn bá ṣẹ̀, forgive. The only thing ni pé we cannot forget. Forgive them and let them go. But for me, advice máa fáwọn èèyàn ni pé stop looking for people on Facebook, pé torí pé àtijọ́ rẹ̀ 20 years ago, 30 years ago. No, wọ́n ti lọ́rẹ̀ẹ́ tuntun. O ò mọ̀ bóyá kidnapper ni wọ́n ń sìn, o ò mọ̀ bóyá they are drug addicts, o ò mọ̀ nǹkan tó ń ṣe, and they might be godly too. You don't know, but let them be. Pray for them and just concentrate on yourself and those that want you to concentrate on them. Má fi ara ẹ sílẹ̀, tọ́jú ara ẹ, fly.
First, love yourself. Nǹkan tí mo máa sọ fún anybody nìyẹn: love yourself, because kò sẹ́ni tó máa love wa bí ara wa. That's all my advice for us today. But stop looking for people on Facebook torí pé mo rántí ẹ̀ sìn mo láti wú ẹ lórí Facebook. No, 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 no. I have family that I haven't seen for 40 years. God bless them wherever they are. I have uncles that I haven't seen, I haven't heard from. I have aunties that I haven't heard from many years. Good luck to all of us. Àdúrà ní ká máa fi ranra wa lọ́wọ́, but ká má máa wá nǹkan tí ò sọnù kiri. That's all my advice for us today. Kọ́lọ́run máa fi iṣẹ́ ẹ̀ṣọ́ wa o, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.